Sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin wa, a jẹ́ pé bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn o. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà eléyìí tó jẹ́ pé bó ṣe ń lọ òun náà là ń tẹ̀lé. Ẹ ti mọ̀ pé mo máa ń sọ kinní kan fún yín pé àwa ò ní jẹ́ kí tí yín ò di o. Ọ̀rọ̀ tó ń lọ, ìṣẹ̀lẹ̀ tó ń lọ, gbogbo àwọn nǹkan tó ń lọ káàkiri àgbáńlá ayé, gbogbo nǹkan tó ń lọ káàkiri káàkiri, gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé gbígbọ́ táwa bá ti gbọ́, a máa gbé wá sọ́dọ̀ yín tó jẹ́ pé apàpàjọ sọ́nà ni. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún yín pé ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ. Ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Gẹ́gẹ́ ṣe mọ̀ pé wíwá tá a bá wá sórí ètò, dídé tá a bá dé sórí ètò, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin là ń wò tínú wa ṣe ń dùn, ẹ̀yin la rí tọkàn wa ṣe balẹ̀, ẹ̀yin lẹ́ni ká máa nìṣó pé kò ní séwu. Ọ̀rọ̀ tá a gbé dé lásìkò yìí, ọ̀rọ̀ Professor Wọlé Ṣóyínká àtolóyè Sunday Ìgbòho òun la gbé wá o. Ṣùgbọ́n sísọ tá a fẹ́ sọ̀rọ̀ náà, Professor Wọlé Ṣóyínká ò ṣe nǹkan tí ò dáa, bàbá ò hùwà bàjẹ́, ṣùgbọ́n a fẹ́ sọ àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tó fi jẹ́ pé àwọn àgbà míì á lè rí mú tàbí pé wọ́n á lè rí kọ́ nínú àwọn ìwà eléyìí tí Professor Wọlé Ṣóyínká wù sí ọmọ wọn Olóyè Sunday Ìgbòho. Ṣe mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ Professor Wọlé Ṣóyínká, Buhari gan ò lè lóun ò mọ Wọlé Professor Wọlé Ṣóyínká, Jonathan ò lè sọ pé wọ́n mọ Professor Wọlé Ṣóyínká, Ọbásanjọ́ ò lè sọ pé ti Professor Wọlé Ṣóyínká báwo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú àti nílẹ̀ Yíbò àti nílẹ̀ Yorùbá àti ẹnikẹ́ni tó bá ti wà nínú Nàìjíríà tó bá lóun ò mọ Professor Wọlé Ṣóyínká, bóyá ọmọdé lónítọ̀hún tàbí kó jẹ́ pé irọ́ ló ń pa. Nítorí ìdí eléyìí, èèyàn tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn òun ni Professor Wọlé Ṣóyínká. Wọ́n jókòó, wọ́n dúró, wọ́n sọ̀pọ̀tì Olóyè Sunday Ìgbòho, wọ́n fìfẹ́ hàn. Ìyẹn gan ni kókó nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lásìkò yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá wa ká lọ. Tó àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú.
Ẹ kí àwọn ẹlẹ́kùnrẹ́rẹ́.
Ṣé dáadáa ni mo bá yín?
Àdúpẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ ṣé o, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa la bá yín o? Gbogbo lé ń kọ́?
Àdúpẹ́.
Ẹ̀dẹ̀ kù tẹ́tílé ko ní gbogbo ìgbà. Ìfẹ́ tẹ́ fi ń bá wa lò, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín náà o.
Àmín.
Àní wá yín tì o.
Àmín.
Àwa lámọ̀dé, ẹ̀yin lámọ̀dé bá o. Ẹnìkankan nu wa ò ní yọ sọnù.
Irú èèyàn wo lẹ mọ Professor Wọlé Ṣóyínká sí?
Aláàjì, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan o, ẹni tó bá lẹ́ni tí ó sọ pé òun ò mọ Professor Wọlé pé bóyá ọmọdé ni,
Wọlé Ṣóyínká ọmọdé tó kéré.
Tó kéré, bóyá ọmọ primary school.
Torí tó bá ti jẹ́ láti secondary school láti máa gbọ́ Professor Wọlé Ṣóyínká.
Láti secondary school.
Láti secondary school tó dẹ̀ wà ní Nàìjíríà, á ti gbọ́ nípa Wọlé Ṣóyínká, nítorí láti secondary school wọ́n ti máa máa ṣe literature in English. Tó bá dẹ̀ ti ń ṣe literature in English, ọ̀rọ̀ kan ló sọ sí mi lọ́kàn lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Tó bá ti ṣe literature in English, ó gbọ́dọ̀ mọ ẹni tí Professor Wọlé Ṣóyínká jẹ́.
Kí ló dé tó fi jẹ́ pé literature ló máa jẹ́ kó mọ Wọlé Ṣóyínká?
Dáadáa fún yín. Ọ̀rọ̀ tí tó ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo fi ó sọ sí mi lọ́kàn yẹn ni wípé mo fẹ́ gba àwọn èèyàn wa níyànjú kó tó di pé a tẹ̀síwájú nínú Lórí ètò àti ìfẹ́ ta ní àfilò tí Professor Wọlé Ṣóyínká fi lò tó bá
lórí ètò. Tán lò fún olóyè Sunday Igboho.
Mo fẹ́ gba ìyànjú tí mo fẹ́ gba àwọn èèyàn wa ni wípé anything tí o bá ń ṣe, jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ mọ́.
Anything téèyàn bá ń ṣe.
Anything tó bá yàn láàyò pé, ah, ìkíní yìí o, mo fẹ́ ṣe o, jẹ́ kán mọ̀ ẹ́ mọ́.
Kí lè rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìkíní yìí o, Mo gbàgbọ́ nínú ẹ̀.
Jẹ́ kán mọ̀ ẹ́ mọ̀ pé n tó gbàgbọ́ nìyẹn.
Jẹ́ kán mọ̀ pé nǹkan tó gbàgbọ́ nìyẹn, jẹ́ kán mọ̀ ẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé a máa ṣe ẹsẹ̀ kan lé,
ẹsẹ̀ kan òde, ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan òde.
Òun ló fi dàbí pé ẹlòmíì kò build, kò di done nídìí nǹkan tó gbàgbọ́.
Torí pé kò dúró sójú ọ̀nà.
Kò dúró sójú kan. Ẹ mọ̀, ẹ̀yin àgbà náà lẹ́ni téèyàn bá tọ̀ sọ́nà kan pó máa hó. Àhó, téèyàn bá tọ̀ sọ́nà kan, àhó. Professor Wọlé Ṣóyínká, ẹni kí ni mo rí? Òun ni pé a mọ̀ prof fún irú èèyàn tí wọ́n jẹ́, fún iṣẹ́ tí wọ́n yàn láàyò, fún nípa ètò ẹ̀kọ́, ibi tí wọ́n dúró sí.
Tẹ́ ẹ fi sọ pé
Ẹ dẹ̀ rí i pé nípa ọ̀rọ̀ òṣèlú, gbogbo ìjọba náà ni wọ́n máa ń bá fi ọgbọ́n àti òye bá lọ.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bí ìjọba yẹn ṣe lè le tó, Professor Wọlé Ṣóyínká máa fi wisdom ti tiẹ̀ penetrate láti sọ Wọ́n á dẹ̀ sọ nǹkan fact tó jẹ́ belief tiwọn.
Wọ́n máa play along. Ẹni yẹn wá lè gbọ́, ó lè má gbọ́.
Ẹni yẹn lè Tiwọn.
Wọ́n ti sọ tiwọn, wọ́n ti kúrò.
Ìdí reason behind that ni pé àkọ́kọ́, bí mo ṣe sọ, believe ẹ, dúró lórí believe ẹ, jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ mọ̀ nǹkan kan Tó mọ̀ ọ́ ṣe nǹkan yẹn.
tó mọ̀ ọ́ ṣe.
Ìdí nǹkan yẹn, tó bá sọ pé èèyàn jẹ́ celebrity ní Nàìjíríà, àwọn kan máa ń rò pé bóyá eléré àbólórin nìkan ni celebrity. Rárá o, irú Professor Wọlé Ṣóyínká ń sìn, celebrity ni.
Celebrity kan ni wọ́n lọ́tọ̀ tí wọ́n dá dúró.
Lọ́tọ̀ ní àyè tiwọn, nídìí profession wọn, nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò yẹn, is a celebrity, because tí gbogbo nǹkan bá rú àwọn èèyàn lójú ní field yẹn àti even outside that field, they will come back to him. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n yan iṣẹ́ kan láàyò, wọ́n dẹ̀ dàgbà, wọ́n ti pẹ́ nínú ẹ̀, ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn ò mọ̀ wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe tàbí tí wọ́n jẹ́ tàbí tí wọ́n believe. Ẹ rí i pé lóòótọ́, téèyàn bá fẹ́ dúró lórí brand tèèyàn tàbí èèyàn fẹ́ dúró lórí nǹkan tó believe, ó máa ń hard o.
Á lè díẹ̀ o.
Á le o.
Especially lọ́wọ́ ìbẹ̀rẹ̀.
Especially lọ́wọ́ bẹ̀rẹ̀, nítorí pé kì í ṣe gbogbo èèyàn ló máa gbàgbọ́ nínú vision yẹn.
Wọ́n á kọ́ wolúwa ìbíntín.
Ṣe mọ̀ pé òun náà ló ń fa problem ọ̀rọ̀ Yorùbá Nation yìí?
Bẹ́ẹ̀ ni, torí pé foundation
Torí pé foundation yẹn níbẹ̀rẹ̀ yẹn ni Àwọn èèyàn ò believe nínú vision yẹn, nítorí pé wọ́n máa wò pé ṣó possible, kò possible, ṣó ṣe ṣe, kò ṣe ṣe, orí ṣó Ṣó lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, orí yẹn.
ó máa le díẹ̀. Possible, kò possible, ṣó possible, kò possible.
So tí ó bá ti ń ṣe nǹkan náà, àwọn èèyàn náà máa believe pé kò lè ṣeé ṣe, ó lè ṣeé ṣe. Ah ah, ìwọ oníwọ nìkan ló, ìwọ ló fẹ́ di pharmacist nínú ìran, kò sí anybody tó ti di pharmacist ń bí. So wọ́n máa wọ pé everybody ń bí teacher ni wọ́n, education ni gbogbo èèyàn ń ṣe. Ṣùgbọ́n ìwọ tó believe nínú nǹkan tó fẹ́ ṣe yẹn, wọ́n lè má support ẹ.
Níbẹ̀rẹ̀.
Wọ́n níbẹ̀rẹ̀, wọ́n lè má believe in you. Ìwọ ni kò believe in yourself.
Nínú ara ẹ.
Torí mo wo history Professor Wọlé Ṣóyínká, mo wo gbogbo bí bàbá yẹn ṣe ń bọ̀, gbogbo vision ẹ̀ àti dreams ẹ̀. Ṣe àwọn pé tiẹ̀ ọ̀tọ̀ láyé títí ẹ o when it comes to ọ̀rọ̀ education, ó believe nínú òyìnbó títí ẹ̀, ó create àwọn òyìnbó títí ẹ o.
Àwọn òyìnbó ńláńlá tẹ pé èèbó gan Èèbó gan ọmọ wà tí ní.
Ṣé èèbó gan ò lè. Ṣe mọ̀ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa ń fún àwọn èèyàn ní setback pé ah, mi ò lè wá sọ, mi ò lè jẹ́ because ta ló fẹ́ gbà á kó wá di pé ta ló máa accept ẹ̀.
Kí wọ́n á sọ kó wá
So Professor Wọlé Ṣóyínká, gẹ́gẹ́ bí irú èèyàn tí wọ́n jẹ́, wọ́n jẹ́ èèyàn tí a respect gan láwùjọ, nítorí pé wọ́n ti jáde, wọ́n kàwé, wọ́n gbájú, wọ́n dẹ̀ ní àwọn principles kan tó jẹ́ wípé kò common.
Kò common.
Wọ́n ní àwọn principles kan. Mo ní oore ọ̀fẹ́ láti lọ síbi ilé tí bàbá yẹn ń gbé rí sometimes years back.
In fact, tẹ bá rí bàbá yẹn ní taste titi ẹ̀ tó wà distinct, tó yẹ pé tẹ bá ti rí báyẹn rí pé, ah, ẹ mọ̀ ẹni bí ìgbà pé yàn ń create a kind of life nǹkan títí ẹ̀.
Nǹkan títí ẹ̀.
So irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó bá mọ̀ pé òun fẹ́ kọ́ ẹ̀kọ́ tàbí òun fẹ́ develop, irú àwọn tó yẹ ká máa wò bí àwòkọ́ṣe, tá ká máa wò bí mentor nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìsìn wọn kóyan irú àwọn bàbá yẹn kéré, wàá máa gbọ́ old school, old school. Ṣùgbọ́n ẹ wọ́n ní old school ni àwọn táwọn ọmọ wa mú ní mentor nísìnyí.
One school
Ó báyàn nú jẹ́ díẹ̀ because irú àwọn bàbá yẹn lèèyàn lè máa wò kéèyàn máa sọ pé, "Ah, I want my life to be like this person." So kì í ṣe Professor Wọlé Ṣóyínká ò kì í ṣe ẹni tó yẹ pé lóòótọ́ kò gbàpò tí gómìnà, kò gbàpò tí president.
Ibi tí mo tiẹ̀ fẹ́ lọlẹ̀ mọ́rọ̀ lọ yẹn pé ẹ̀ ń sọ̀rọ̀ kan pé kóníkálukú gbàgbọ́ nínú nǹkan tó bá mọ̀ ṣe, kó o dẹ̀ maintain lane yẹn, má kúrò ń bẹ̀, torí wọ́n gan ò mọ ìgbà àti àkókò tí ayọ̀ máa dé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òun náà mo wá fẹ́ sọ pé bàbá yìí, bó ṣe rìn tó, bó ṣe mọ àwọn olóṣèlú tó, bó ṣe mọ gbogbo ẹ̀ tó, kò tiẹ̀ fìgbà kan ló ń fẹ́ ṣe councillor tàbí kó ló ń fẹ́ ṣe state or governor àbí House of Rep àbí Senate.
Because ó mọra ẹ̀. Àbí House of Assembly.
Kò tiẹ̀ kọjá educational line tó wà yẹn. Ó dẹ̀ gba yìí mbẹ̀ láti ìbẹ̀rẹ̀ débi tó bá dé.
Deni bàbá yẹn dẹ̀, ó dẹ̀ mọ̀yàn o, bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ ẹ̀gbọ́n tí mo ní tó bá ń ṣe nǹkan lásán rọ̀, wọ́n á pè Ṣóyínká síbẹ̀.
Kò sí. Ṣe ti rí i pé nǹkan tí mò ń sọ nìyẹn nípa being a celebrity. Àmọ́ mò ń sọ àwọn kinní iṣẹ́ pé ètò yìí kò ń ṣe pé àwọn àgbàlagbà nìkan ló wà fún.
Rárá o, gbogbo èèyàn ni o.
Àwọn ọ̀dọ́, àwọn tó ń mọ tó ẹ̀ṣẹ̀ ń bọ̀ náà, wọ́n gbọ́dọ̀ máa learn from àwọn nǹkan tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè jẹ́ celebrity nídìí field ẹ̀, ó lè jẹ́ celebrity nídìí bí mo MC Olúọmọ ṣe nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀rí pé wọ́n rebrand àwọn NURTW uniform wọn ipe kan lè look corporate.
Bẹ́ẹ̀ ni, wọ́n change uniform. Kan unique.
Kan unique. Ṣe mọ̀ pé exposure wọn bí bọ́ ṣe ń travel lọ sílùú òyìnbó tán rí bí àwọn drivers association àbí driver union bó ṣe bí driver wà ní gbogbo ìlú.
Àbí kò sí driver gbọ́dọ̀ wà ní gbogbo ìlú.
Kí a lè máa gbọ́dọ̀ gbogbo ìlú. Wọ́n dẹ̀ wọ àkísà, wọ́n máa fi aṣọ yíya júwe driver nílùú òyìnbó. Gbogbo yẹn náà wò. Mo rí pé lára exposure yẹn tí Professor Wọlé Ṣóyínká nìyẹn, òun ni kò jẹ́ kí wọ́n sọ pé àwọn fẹ́ wọnú òṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nítorí pé àti pé ṣẹ́rí another thing ní ìtẹ́lọ́rùn bàbá wa.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Kò sí nǹkan tá a lè fi wé. Ṣe àkóyè kínní mo ti sọ pé nínú believing in your own brand, ipe ìdí kíní tí mò ń ṣe yìí, ibẹ̀ ni mo ti máa là.
Ibẹ̀ ni mo ti máa là.
Ó ní ìdá tí máa tójú bọ nǹkan tí kò kàn ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa ni wọn tiẹ̀ mọ̀ àti ṣe òṣèlú yìí, ṣùgbọ́n torí pé wọ́n ti rí pé owó wà ń bẹ̀, bóyá iṣẹ́ tí wọ́n yàn láàyò ò ṣe dáadáa, wọ́n lè ti sọ pé tá a lè dé ibì kan o, àbí mo ti ń ṣiṣẹ́ ilé kò pè mí, kò tiẹ̀ mówó wá.
Abá tó yí bírí, ó tún ti kúrò mẹ́.
Abayibiri ó di bí òṣèlú torí pé wọ́n ti rí pé òṣèlú yẹn kẹ̀ ṣe understand.
Ìyẹn automatic ní tó bá fi lè wọlé síbẹ̀.
Tó bá fi lè wọlé síbẹ̀, kò kàn máa kówó lókù.
Kò bá tiẹ̀ wà á tẹ́kàn yìí.
Ẹ̀hẹ̀, ṣe wá rí irú àwọn Wọlé Ṣóyínká yẹn láti ọdún tí wọ́n ti wá ń ṣe òótọ́ ti dàgbà tó yẹn o, ẹ lè rí kí Wọlé Ṣóyínká wá bọ́ síbì kan nísìnyí, kó wọlé síbẹ̀ kan wá máa ṣe húúú.
Ah, irọ́ ń gbọ́ rí.
So ó ń gbayì sí bó ṣe ń dàgbà sí ni wọ́n ń gbayì sí, tó fi di pé àwọn olóṣèlú yìí gan wọn ò lè kó yan wọn kéré.
Bàbá yà tó ń gba yìí sí ni.
Wọ́n á tún wọlé tọ̀ wọ́n láti lọ gbọ́ advice, wọ́n á tún lọ fún counsel, wọ́n á tún lọ fún pa ókè o. Torí àwa máa sọ àwọn àgbà tó lóye náà nílẹ̀ Yorùbá, Wọlé Ṣóyínká ó wà lára wọn.
Ó jẹ́ kókó kan tá a bá fẹ́ ka àgbàlagbà ilẹ̀ Yorùbá,
Ó jẹ́ kókó. Ó jẹ́ kókó kan.
bàbá náà jẹ́ kókó tá a gbọ́dọ̀ kà.
Bẹ́ẹ̀ kẹ̀, wọn ò gbàpótí rí, wọn ò gbàpótí ìdìbò rí.
Aláìtàlá. Now ẹ wá já lọ sórí dídúró tàbí sí support tí Professor Wọlé Ṣóyínká tí wọ́n support Olóyè Sunday Igboho lásìkò ìgbà tí gbogbo nǹkan le kókókókó tí wọ́n ṣe detain olóyè mọ́ Kòtónú. Professor Wọlé Ṣóyínká, ah, wọ́n fẹ́ẹ́ jẹ́ kókó àgbàlagbà tó súnmọ́ àwọn olóṣèlú, ó dẹ̀ gbéra lọ kí Sunday Igboho ní Benin.
Ní bẹ́ẹ̀ ni.
Kí lẹ ní sọ pa ẹ̀?
Wọ́n wà patriotic ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá wa, mo sọ kinní kan lórí ètò ìjọ kan pé Àwọn ajínigbẹ́sẹ̀ ló pọ̀ jù, máa jó lọ mò ń wẹ̀ yẹn lórí irọ́. But irú àwọn Wọlé Ṣóyínká yẹn, there is nothing to stand láti gain ju pé kílẹ̀ Yorùbá dáa.
Kò dáa.
Ibi kò dáa, nítorí pé àwọn náà ti jáde, wọ́n ti kàwé, wọ́n ti rí ìta, wọ́n lóríṣiríṣi, wọ́n lọ sóríṣiríṣi.
Wọ́n lọ sóríṣiríṣi.
Wọ́n ti rí i pé Nàìjíríà yìí kò dáa, kò pay wa. Nǹkan tó pay wa, òkè ẹni tó tẹ bó tẹ̀ jẹ́ kìkìdá ṣẹ́rí another thing téèyàn bá jáde, téèyàn lọ́pọlọ tó wà expose, tó máa kọ́kọ́ ní òun ni pé bí a ṣe ń appreciate èèyàn. Number one lesson tó máa kọ́kọ́ nìyẹn. Nàìjíríà la ti máa ń rí wípé a kì í value effort èèyàn. Tó bá ṣe nǹkan nílùú mi báyìí tí gbogbo èèyàn á máa hail ẹ, tí wọ́n á máa praise ẹ, ní Nàìjà wàá gbọ́ kí wàá ní kí ló ṣe.
Kò sí tó lè yẹn lè dánwò, wọ́n á ṣe ẹ̀. Wọ́n á ṣe ẹ̀.
Ara wọn ló fẹ́ dá, wọ́n ní ẹ̀, wọ́n ní kí ni kí wá kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí.
Kí ló ṣe gan tẹ́nìkan ò ṣe rí?
Tẹ́nìkan ò ṣe rí. Ilé wo ló kọ́ tẹ́nìkan ò kọ́ rí?
Kọ́ ló ń ṣàánú wa.
Wọ́n á ní mọ́tò wo ló rà tẹ́nìkan ò rà rí. Ṣùgbọ́n ní ìlú tó bá da, excuse me, ní ìlú tó bá da, ẹ ṣeun, ní ìlú tó bá da, ẹ rí wípé wọ́n kọ́kọ́ appreciate irú èèyàn téèyàn jẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Sunday Igboho, Chief Sunday Igboho, bó ṣe wà yẹn, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ appreciate wọn. Ó wà lára nǹkan tó máa ń fa ìrẹ̀wẹ̀sì. Tí ìrẹ̀wẹ̀sì bá dẹ̀ ti wà nínú irú àwọn kan ìgbésẹ̀ tó dẹ̀ pé kì í ṣe kínní kínní, kò ń ṣe fẹ́mi nìkan.
Inú nǹkan téèyàn bá ń làkàkà fún, ó máa rẹ onítọ̀hún.
So
Ìgbésẹ̀ tí Professor Wọlé Ṣóyínká wá gbé lọ sí Kútọ́nù,
excuse me.
ìgbésẹ̀ tí Professor Wọlé Ṣóyínká tó gbé lọ Kútọ́nù láti lọ rí olóyè Sunday Igboho, láti fi lọ́kàn balẹ̀, láti dúró tì í, irú àgbàlagbà báyìí, báwo la ṣe lè ṣe àpèjúwe irú èèyàn bẹ́ẹ̀?
Ah, ìfẹ́ náà fi lò wọ́n, fìfẹ́ hàn ní àkọ́kọ́, wọ́n fi ìfẹ́ hàn. Ìkejì ó ní pé mo sọ pé wọ́n value effort Chief Sunday Igboho, torí tí yóò bá value èèyàn, èèyàn ní wọn ní tí yọ̀mọ́lẹ́kẹ̀ yọ̀ wípé à jẹ́ wá lọ wò ó láti Nàìjíríà wá sí Kútọ́nù, tí kò dẹ̀ kí ń ṣe olóṣèlú.
Láti Nàìjíríà wá sí Kòtónú,
Professor Wọlé wọ́n ń ṣe ọmọ ẹ̀.
kò dẹ́ sọmọ ẹ̀.
Professor Wọlé Ṣóyínká ò kì í ṣe godfather o. Ẹ má yẹ ká ṣe mi tí
Bàbá ń bàbá kan wà neutral ni.
kò kí ń ṣe godfather. Ṣùgbọ́n even ní Kútọ́nù yẹn gan, mo mọ̀ wípé gbogbo èèyàn máa bìlà ni, torí kì í ṣe Nàìjíríà nìkan ni Professor Wọlé Ṣóyínká ti gbà yìí.
Bẹ́ẹ̀ ni. Torí ìwé Professor Wọlé Ṣóyínká kò síbi tó ti ní kà.
Ó cut across ní. Kò sí ibi tí bẹ́ẹ̀ ni. So gbogbo irú àwọn kan bẹ́ẹ̀, tó bá tiẹ̀ tí tó bá rí wọn rí, wàá ṣáà ti kàwé wọn kan rí.
Ó ti rí sí ọwọ́ wọn.
So a rí i pé gbogbo bí wọ́n ṣe ṣe yẹn, wọ́n fi àwọn examples kan lélẹ̀ náà ní pé bó ṣe yẹ kó rí lélẹ̀, but ó wá kù sọ́wọ́ ẹni tó bá máa understand pé ok o, ìkan tí iṣẹ́ tí bàbá yìí ń ṣe yìí, iṣẹ́ pé tí Sunday Igboho bá tẹ̀ wá jà àjàyè lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò kí ń ṣe nǹkan títí ẹ̀, kò kúkú ṣòye lè bàbá ẹ̀.
Tó bá jàjàyè.
Ṣó ti yé yín pé gbogbo wa náà ni ó ń ja ìjà yẹn fún?
Bẹ́ẹ̀ ni.
Aspect tí bàbá yẹn àtọmọdé, aspect tí bàbá yẹn fi wò ó nìyẹn tán fi lọ visit Professor Wọlé Ṣóyínká, wípé àdégé ọmọ ìyá ọmọ wa náà ni, ìjà wa ló ń jà.
Àtọmọdé àtàgbà. Ok. Ìyẹn Professor Wọlé Ṣóyínká.
Kò kúkú sọ pé òkè o, bàbá ilé bàbá òun ni kẹ́ máa gbé kíní bọ̀. So àti pé kó tó di pé à ń jà fún Yorùbá Nation, ó ti ja àwọn ìjà kan náà lórí pé wọ́n pa àwọn èèyàn wa, wọ́n ń ṣe àwọn Fúlàní pa àwọn èèyàn wa. Gbogbo yẹn náà ni bàbá yẹn náà ti mọ̀ wípé òkè kò yẹ kó wà ní ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn o, káwá kàn ṣe bíi pé àkó kí ń ṣọmọ wa mọ́. Àrí pé ìgbésẹ̀ ìfẹ́ ni bàbá gbé ń bẹ̀.
Bàbá gbé. But àwa gbọ́ lọ́ra ara àwọn olóṣèlú kan tó jẹ́ pé wọ́n condemn ìrìn tí bàbá rìn lọ bá olóyè Sunday Igboho. Ṣé ẹ mọ̀ pé a ti máa ń sọ̀rọ̀ wípé kò sí bí nǹkan ṣe lè dáa tó, àwọn kan máa ní lójú tàwọn, lọ́dọ̀ tàwọn, wọn á nìkan yẹn ò dáa.
Bẹ́ẹ̀ ni, kò dáa.
Now, ojú wo lẹ fi wo ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tí wọ́n fi wo ọ̀rọ̀ yẹn pé àwọn ò nífẹ̀ẹ́ sí bí Professor Wọlé Ṣóyínká bí wọ́n ṣe lọ kí olóyè Sunday Igboho? Irú àwọn olóṣèlú tó ń ronú àbí tí wọ́n kóró ojú sírú nǹkan bẹ́ẹ̀, kí ni àfiwé tàbí kí ni nǹkan tá a lè sọ nípa tiwọn?
Aláàjì, ẹ ti dáhùn, ẹ̀yin náà ti sọ̀rọ̀ yẹn tán. Ẹni àkọ́kọ́, gbogbo wa ò lè fẹ́ràn èèyàn. Bẹ́ẹ̀ ṣe wà yìí, everybody ò lè like yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn ò lè fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ nìyẹn.
Ìkejì ni wípé bó ṣe wá wù kó burú tó, kí gbogbo ayé wá sọ pé à lágbájá yìí o, èèyàn burúkú ni, á sì ní àwọn títí ẹ̀ tó máa dúró, tó máa support ẹ̀ wípé nítorí pé àwọn èèyàn understand the vision ẹ̀.
Wọ́n understand ẹ̀.
Wọ́n understand vision ẹ̀. Nínú àwọn tó understand the vision Chief Sunday Igboho, nínú wọn ni Professor Wọlé Ṣóyínká wà. Àwọn tí wọ́n wá ń condemn wípé kí ló dé tí wọ́n máa lọ yẹn, wọ́n mọ̀ wípé Professor Wọlé Ṣóyínká jẹ́ àgbàlagbà, wọ́n tún jẹ́ Yorùbá tó yẹ, àwọn jẹ́ àgbàlagbà nínú Yorùbá, nínú ẹ̀yà Yorùbá, tó yẹ pé àwọn èèyàn ń wò lókèlókè pé à àwọn bàbá wa lélẹ̀. Lóòótọ́ bá ṣe sọ, wọn ò gbàpótí, wọn ò sọ pé àwọn fẹ́ ṣe gómìnà, wọn ò sọ pé àwọn fẹ́ ṣe president, wọn ò dẹ̀ ṣe rí, ṣùgbọ́n wọ́n wà lára àwọn tí àwọn èèyàn ń wò pé à tá bá ka one, two, three, four, five, ok, àlè dá àlè, wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Níwọ̀n bàgbà tí wọn ò dẹ̀ ṣe fọwọ́ rọ́ sẹ́yìn yẹn, tí wọ́n bá wá sọ pé à ok o, wọ́n á retí pé bóyá ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà lọ náà abandon Sunday Igboho sí Kòtónú gbà yẹn, tẹ́ pé wọ́n check on him, so wọ́n ti believe pé okay, bó ṣe yẹ kó rí náà nìyẹn, ká tẹ̀ kúkú filẹ̀ síbẹ̀, ká abandon ẹ̀ síbẹ̀. Bọ́ ìgbà tó fi wá jẹ́ pé bàbá yẹn ti lọ yẹn, kò lè dùn mọ́ àwọn kan nínú irú àwọn tó fẹ́ jẹ́ pé wọ́n fẹ́ kán abandon ẹ̀ síbẹ̀ yẹn.
Tó yẹ pé èrò ọkàn tiwọn ni kán abandon olóyè Sunday Igboho.
Èrò ọkàn wọn ni pé kán abandon ẹ̀, so inú wọn ò lè dùn pé bàbá yẹn kó lọ pó wá wọn lọ. A dẹ̀ lè fẹ́rù àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a lè fẹ́ wọn kù.
Tó bá dùn máwọn kan nú, kò lè dùn máwọn kan nú.
Kò lè dùn mọ́ àwọn kan nú, ó natural, so kò sí ọgbọ́n ta rí dá sí yẹn. Ṣùgbọ́n wọn wá lè na bàbá pé bàbá lọ, wọn lè bá bàbá wí nítorí pé bàbá ò bá wọn jẹ́ gbì.
Wọn àti ẹ̀ ná wọn. Wọn àti ẹ̀ ná, wọn àti ẹ̀ ná bàbá. Wọn kàn ní pé àwọn olóṣèlú kan ń bẹ o, pé àgàgà ní apá ilẹ̀ Yorùbá wa náà ni wọ́n ní inú wọn ò dùn sí bí Professor Wọlé Ṣóyínká ṣe wá gbéra wọn ló ṣe á jẹ́ pé àà sọwọ́ àìkọ́ lọ kí Sunday Igboho ni, àti pé gbogbo ẹni wọ́n jọ dì sí.
Sí pé wọ́n lọ bẹ̀ wọ́n wò.
Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé Professor Wọlé Ṣóyínká àtolóyè Sunday Igboho, àwọn náà mọ ibi tí tọ́ dì sí.
Wọ́n dì sí bí nǹkan ti máa ṣàwọn lọ́wọ́ àwọn èèyàn yìí náà máa mọ ibi tó máa ń dì sí. Òun ni mo tún wá sọ nípa ọ̀rọ̀ pé téèyàn bá fẹ́ràn yàn, ìgbà míì kò pín síbi téèyàn máa ń dì sí. Naturally, àwọn kan kàn máa fẹ́ràn ẹ, wọ́n á gbà tiẹ̀. Naturally, wọ́n á kàn support ẹ. Naturally, Ọlọ́run á kàn máa lò wọ́n fún ẹ. Naturally, wọ́n á kàn wà ń bẹ̀ fún ẹ. They will just be there for you. Ìwọ gan á máa yọ, á máa yà ẹ́ lẹ́nu pé, ah, kí ni mo wá ṣe tẹ́ni fi wá fẹ́ràn? Kí gbogbo ayé máa condemn ẹni yẹn, àwọn èèyàn á sì dúró digbí ni pé, ah, Aláwa gba tiẹ̀.
Aláwa gba tiẹ̀.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, wàhálà lẹ kóra yín sí, ọmọ tiwa ni. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe rí náà ní on the other side. Kò sí bó ṣe lè please àwọn míì, wọ́n á sì hate ẹ, wọ́n lè gba tiẹ̀, nítorí pé yes, bí ilé ayé ṣe rí nìyẹn, ìlú gángan ni.
Ìlú gángan.
Nílé ayé, ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọ.
So àwọn tí kò hàn gbà ti pé Professor Wọlé Ṣóyínká lọ check on Olóyè Sunday Igboho yẹn, tiwọn náà ni tí ó ti natural bẹ́ẹ̀, kò sí nǹkan tá a rí ṣe sí.
Olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ náà ni àwọn kan náà dẹ̀ wà tó jẹ́ pé lára àwọn tó fẹ́ràn Chief Sunday Igboho ibẹ̀ ni Professor Wọlé Ṣóyínká wà.
Ok, in fact, ó lè jẹ́ pé naturally Ó kàn gba tiẹ̀ ni.
Ó kàn gba tiẹ̀. Ló bá tán.
Àwọn tó wá já àwọn àgbààgbà, torí pé tàbá ní parọ́ tọ́ra wa jẹ, Professor Wọlé Ṣóyínká, àwọn nìkan kọ́ ni àgbàlagbà tó wà nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe àwọn nìkan làgbàlagbà tó wà nílẹ̀ Yorùbá. Tá bá wá rí àwọn àgbà míì tí wọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n ní lọ́kàn láti kàn sí Sunday Igboho, tí wọ́n rí gẹ́gẹ́ bíi pé tó tiẹ̀ rí kó ṣẹlẹ̀ gan ṣe bọ́mọ wa ni, ẹ̀kọ́ wo tàbí irú ọ̀rọ̀ wo la lè sọ pé kírú wọn dì mú látàrí irúfẹ́ ìgbésẹ̀ tí Professor Wọlé Ṣóyínká gbé?
Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé Professor Wọlé Ṣóyínká ń lé foundation, or should I say wọ́n lé examples sílẹ̀ fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni, nítorí pé ilé ayé yìí ó wà unpredictable. Èní a lè máa rò pé, à lágbájá yìí o, kò lè wúlò fún mi o, tàbí mi lè ní ìdẹ̀, àbí kí ló já mọ́, ta ló jẹ́, irú èèyàn wo ló jẹ́. Ṣùgbọ́n ilé ayé ò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti máa rò pé, à lágbájá yìí kò tiẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe fún mi, ibo ni ìpàdé kíní wèrè àtàsíwín. Ṣùgbọ́n ilé ayé ò rí bẹ́ẹ̀.
Irú Professor Wọlé Ṣóyínká ń sìn, wọ́n ti wò ó pé okay, ẹ mọ̀ yìí o, ọmọ wa ni. Àwọn àgbàlagbà tí wọ́n á rò wípé Olóyè Sunday Igboho kò lè wúlò fún wọn, ó yẹ káwọn náà lọ ronú pé nǹkan tó lè mú èèyàn bíi Professor Wọlé Ṣóyínká, bí wọ́n ṣe kàwé tó, bí wọ́n ṣe gbajúgbajà tó, bí wọ́n ṣe jáde tó, tí wọ́n ti travel, tí wọ́n ti lọ sóríṣiríṣi, tí wọ́n dẹ̀ ní intelligence, wọ́n ní àti brilliance àti intelligence, ọpọlọ wà ń bẹ̀, orí wọn pé, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe, wọ́n dẹ̀ ti wà ní system yìí náà kó tiẹ̀ tó di pé wọn kì í ṣe ọmọ tàbí lánàá, àgbàlagbà ni wọ́n, tó fi di pé bàbá tó jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ tán wà nírú ipò bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ tó gbajú tó gbajà tó bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ lè gbé irú ìgbésẹ̀ yẹn. Ìyẹn ni pé ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún àwa àwọn tó dàgbà náà tó jẹ́ àgbàlagbà ní Yorùbá, wípé nílẹ̀ Yorùbá pé kì í ṣe gbogbo nǹkan ni ó yẹ ká máa wo the other side or the bad side of èèyàn. Àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan wá ní ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Olóyè Sunday Igboho, ó sì ní ìjà tó ti jà, tó ti jà takuntakun fún ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. At least ó lè jẹ́ singular reason yẹn gan ni Professor Wọlé Ṣóyínká fi wò pé, ah, ọmọ wo leléyìí, ẹ ọmọ wa yìí tó dá nìkan, tó ń ṣe fatafata, tó ń ja ìjà yìí nítorí ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé aréèyàn márùn-ún, 10, 20 tó lè sọ pé okay o, ó yá, irú bí Olóyè Sunday Igboho ṣe sọ pé okay, ah, òun fẹ́ kọ̀yà fúnlẹ̀ bàbá òun pé ẹ lè máa pa wá nípakúpa ń bí, tí gbogbo àwọn èèyàn náà tó sọ, àwọn yẹn náà tó bí kọ́tẹ̀ má ju bí 20 lọ, káwọn náà nírú kọ́ support vision yẹn, a rí wípé gbogbo nǹkan ìbá má le láti ṣe. So irú Professor Wọlé Ṣóyínká ń sìn, wọ́n try láti show wípé àkọ́kọ́ bá ṣe lè value ara wa, nítorí pé mo sọ lẹ́ẹ̀kan pé a kì í value ara wa, we don't value ourselves. And again, téèyàn bá ń ṣe nǹkan, bí a ṣe lè gbárùkù tí ká support ẹ̀, ẹnìkan ṣoṣo náà ló máa ń sábà ní vision kan tó fi jẹ́ wípé tí àwa tó kù bá wá support ẹ̀, tá gbárùkù tí ẹni yẹn, vision yẹn á come to reality. So àwọn náà, Professor Wọlé Ṣóyínká wò ó pé ok, tí ó bá jẹ́ pé irú àwọn báyìí wọ́n bọ́ ṣe dúró ti Olóyè Sunday Igboho, wípé àwọn àgbààgbà kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀, àti ẹ̀ nídìí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, bọ́ àwọn àgbààgbà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá náà dúró ti Olóyè Sunday Igboho bí Professor Wọlé Ṣóyínká ṣe dúró tì wọ́n yẹn, a rí i pé vision yẹn á tètè wà, á ṣe realize in time. So ìgbà tí kò sí, so bí nǹkan tí mo ń sọ, ìfẹ́ tí wọ́n fi lò yẹn, ó jẹ́ ọ̀nà láti fi kọ́ àwọn àgbààgbà tó kù náà pé a gbọ́dọ̀ máa lò fẹ́.
Ká máa lo ìfẹ́.
Ká dẹ̀ máa value ara wa, ká dẹ̀ máa sọ pé ká máa gbárùkù ti ẹni tó bá ti lè, gbogbo wa ò lè ní vision at the same time.
Ẹnìkan ló máa gbé vision wá.
Ẹnìkan ló máa gbọ́, ẹnìkan lọ́lọ́run máa fún. Tọ́lọ́run bá dẹ̀ ti fún ẹni yẹn, a gbọ́dọ̀ gbárùkù ti ẹni yẹn. Nǹkan tí bàbá yẹn ń try láti jẹ́ kó yé wa.
A jẹ́ pé ká gbóríyìn fún Professor Wọlé Ṣóyínká nìyẹn.
Gidi.
Torí pé pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe lẹ̀tílẹ̀kùn yìí, a gbọ́dọ̀ rí i pé àgbà tó ṣe é fọkàn tán, àgbà tó ṣe é tẹ̀lé.
Wọ́n dẹ̀ mòye, wọ́n wòye, wọ́n mòye.
Wọ́n mòye. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ literature àbí education lápapọ̀, ipa wo la lè ní Professor Wọlé Ṣóyínká fi lẹ̀?
Ah, ipa tán filẹ̀ pọ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa pé literature in English.
Literature. Ah, Professor Wọlé Ṣóyínká, mo ní àwọn èèyàn wọ́n create àwọn òyìnbó tiwọn tó fi jẹ́ pé wọn ò fẹ́ kí àṣà Yorùbá bí i pé àwọn òyìnbó Wọlé Ṣóyínká máa ń wà Yorùbáized.
Àwọn òyìnbó tẹ́ pé bígbà tí bí àpáta ni.
Àwọn òyìnbó wọn ó ní undertone ní Yorùbá. Wọ́n fẹ́ jẹ́ kí òyìnbó kó simple fún àwọn èèyàn ni. Àwọn èèyàn kàn confuse àwọn òyìnbó ni pẹ̀lú èdè wọn, but wọ́n fẹ́ kó yé àwa Yorùbá wípé okay o, àwa náà lè ní àṣà tiwa, a lè ní bá a ṣe máa máa sọ̀rọ̀, bá a ṣe means of communication Tó jẹ́ tiwa.
tó jẹ́ tiwa.
Tó fi jẹ́ pé òkè gbogbo nǹkan tí ẹ mọ̀, irú àwọn Professor Wọlé Ṣóyínká yẹn olóyè kí n sọ pé báyẹn jáde tó, wọ́n mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń gbà. Àwọn kankan wà náà tó yẹ pé wọ́n jẹ́ kó yé àwọn èèyàn wípé wọ́n jẹ́ kó yé àwọn òyìnbó particularly pé tí ẹ bá ní àrà nínú o, àwa náà as Africans, Àrà tiwa náà nínú.
Àwa náà ní tiwa.
Kò sí nǹkan tẹ fẹ́ theory tẹ fẹ́ propound, àwa gan náà lè propound theories tó dẹ̀ máa wà acceptable. Mo mọ̀ pé kò lè easy láti accept àwọn ìwé Professor Wọlé Ṣóyínká yẹn into the educational system, especially outside Nigeria, but ìgbà tó yá, ó di nǹkan tí, nítorí pé wọ́n dúró lórí nǹkan tí wọ́n believe yẹn, ó di nǹkan tí ó jálé-jáko tó dẹ̀ gbajúgbajà.
Ìyẹn lọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́ẹ̀kan pé kóníkálukú dúró sórí nǹkan tó bá mọ̀ ọ́ ṣe.
Nǹkan tó bá mọ̀ ọ́ ṣe. Àwọn èèyàn lè máa sọ pé kí ló wá ń ṣe, kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe rárá. Ìwọ tí vision yẹn bá ti clear sí ẹ, ìwọ ni kò follow vision yẹn, kò follow dream ẹ, kò dẹ̀ dúró lórí ẹ̀, kò dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ara ẹ̀kọ́ tí èmi personally tí mo kọ́ lára Wọlé Ṣóyínká nìyẹn, nítorí pé ìgbà tá à ń grow ní school, a rí i pé ah, a ní bàbá yìí àti Chinua Achebe, àwọn wo leléyìí gan? Ìgbà tó wá yá, a wá rí i pé òkè wọ́n believe, wọ́n diversify, wọ́n kúrò lórí believe wọn yẹn.
Wọ́n relent rárá.
Wọ́n dẹ̀ ń pursue gbogbo dreams yẹn débi tó lápẹ̀rẹ̀ tó fi di pé wọ́n di ẹni tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ.
Tán fi dẹ́ńtà lè gbàgbé.
Bẹ́ẹ̀ ni.
Ah, ibi tọ́rọ̀ wà yìí, mo rí i pé kókó ẹ̀kọ́ tí mo yọ jáde inú ọ̀rọ̀ bàbá yìí kò kọjá pé n tó bá mọ̀ ọ́ ṣe, tẹpẹlẹ mọ́ kó máa ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó tán.
Ọ̀nà tó bá mọ̀ ọ́ tọ̀, gbìyànjú kó máa tọ̀ ọ́. Gbogbo òrìn tó bá lè rìn, má yà síbí, má yà síbí. Ẹdún àpẹẹrẹ nǹkan tẹ́ ẹ sọ, ó ní tàwọn olóṣèlú kan tẹ́ pé tán bá ti wà ní ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n bá ti jẹ lọ báyìí, Wọ́n á fò káàkiri, wọ́n tún ti bọ́ sí
Gbogbo ẹgbẹ́ òṣèlú náà ti rìn. Political prostitute ni wọ́n. Wọ́n á máa ti ibìkan bọ́ síbìkan ni.
Láti ibìkan sí ibìkan.
Nítorí pé nǹkan tó ń wá òun ni wọ́n ń wá, kì í ṣe pé bóyá ìfẹ́ aráàlú.
Ìfẹ́ aráàlú kọ́ ni wọ́n ní.
Ìfẹ́ aráàlú ò lè mú kó lóṣèlú máa cross láti party kan sí kan ní gbogbo ìgbà.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ aráàlú.
Tó bá jẹ́ pé lóòótọ́ á dúró síbẹ̀ ni. Á dúró sí party yẹn jẹ lọ, party yẹn ò jẹ lọ o.
Á dúró di ìgbà tí ó máa kàn wọ́n.
wà bẹ́ẹ̀. Ṣé bó lóun fẹ́ serve ni tí wọ́n máa ń sọ pé àwọn fẹ́ serve wa ni, àwọn fẹ́ serve orílẹ̀-èdè Ẹ bá dẹ̀ fẹ́ serve, ó lé, ó dùn, ó korò, ó kan, ó yẹ kó dúró lọ́nà kan ká bá ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ìtàn máa ń sọ nìyẹn. Ó yẹ ká bá ń bẹ̀ ni.
Kì í ṣe kó máa wá ibi tó yin àti kinní kan wà, kó tún sá kúrò níbí lẹ́nìí, kó tún ní ẹ ò tún ṣe dáadáa o, kó tún padà wá. A rí i pé many of them tó ti build career wọn gan tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wọ politics, ibi tó ti ń ṣe political prostitution yẹn, tó ti ń sá káàkiri láti òun náà fi lose integrity àti credibility wọn. Òun náà fi lose ẹ̀, tó yẹ pé many of them náà ti ṣe dáadáa tẹ́lẹ̀ nínú iṣẹ́ tán yàn láàyò.
Tán yàn láàyò.
Tó jẹ́ pé wọ́n ti ń ṣe dáadáa Yes.
Wọ́n kúrò ńbẹ̀. Wọ́n tójú bọ politics.
Wọ́n tójú bọ ibi tó wá ọkọ̀ wá ṣe pọ́n tójú bọ politics nìkan, wọ́n wá bẹ̀rẹ̀ àgbèrè nínú politics. Tí party eléyìí ò bá ti jẹ lọ, Wọ́n ti fò.
Wọ́n á fò. Ó di jùà.
Àwọn èèyàn wá fojú wò pé ah, ṣé kí ni, kí ló ń worry máa yìí? So àwa rí i pé a lot of them ló wá di ẹni yẹpẹrẹ, because ìgbà tán bá wà níjọba yẹn, wọ́n á sì máa shine, but later yẹn ni àwọn èèyàn máa fojú pé ṣé ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ tá a sọ ní party A, ìwọ yìí ló lọ ṣe ara wa ara wọn tó lọ sọ fún ṣe mọ̀ gbogbo kinní yẹn, òun ló fà á.
Àwọn olóṣèlú ò lójútì.
Bọ́wọ́ in fact, kọ́lọ̀ ń ṣàánú ni, kọ́lọ̀ ń ṣàánú.
Àwọn olóṣèlú ò lójútì, àgàgà gbogbo àwọn tó bá jẹ mọ́ pé kán kú Kán ká mọ sáká.
Àmọ́ sáká. Àwọn sáká.
Gbogbo àwọn tí yẹ pé ẹsẹ̀ wọn ìdúró lójú kan.
Tí ń lé rẹ̀.
Wọ́n ní tó bá ṣe pé lóòótọ́ lè fẹ́ ṣàfà àwọn èèyàn, Kí lẹ̀ ń wá kiri?
Kí ni? Tá a bá ká.
Kí lẹ̀ ń wá kiri? Àbí àbórí ń ta yín ni? Tó ní kókó, kí lẹ̀ ní kó dàbí kọ́kọ́rọ́ tá a máa dì mú lórí ètò yìí, lórí ìwà tí Professor Wọlé Ṣóyínká wù, so that gbogbo ọmọ Yorùbá generally, àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo agẹgẹ la máa di ẹ̀kọ́ mú kó tó di pa lọ. Kí la lè fi ṣe kókó kókè o, ẹ̀yin èèyàn, n ta fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ Professor Wọlé Ṣóyínká rèé o.
Nǹkan tá a fẹ́ fàyọ náà náà lẹ ti sọ lẹ́ẹ̀kan yẹn, Aláàjì, pé ìkíní, nǹkan téèyàn bá gbàgbọ́, máa ṣe.
General advice. Máa ṣe.
Dúró lórí ẹ̀, jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ mọ́. Lára nǹkan tí Professor Wọlé Ṣóyínká gbàgbọ́ ni wípé kò sí anybody tó lè change feelings wọn about anybody. Feelings wọn tọ́ni fún olóyè Sunday Kò sí anybody tó lè Tó lè penetrate ẹ̀, tó lè change ẹ̀.
Sunday Igboho. Wọ́n dẹ̀ gbéra láti Nàìjíríà.
Wọ́n dẹ̀ gbéra láti Nàìjíríà.
Ah.
Wọ́n dẹ̀ wá wọn lọ sí Kútọ́nù. Ìyẹn láti sọ pé kò sí anybody tó lè ṣe mọ̀ téèyàn bá ti mọ́ra ẹ̀, tó dúró lórí ìkan tó gbàgbọ́, kò sẹ́ni tá máa tiẹ̀ gbọ̀ngbọ̀n.
Gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n.
Ìwọ ni wàá dúró lórí ara ẹ̀.
Ẹ wo, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. Ẹ kí àwọn ará ilé kẹ́ dágbére fún ká máa lọ.
Ẹ ṣé, ẹ̀yin ará ilé, ẹ kú tẹ̀sílẹ́kọ̀ọ́ látàárọ̀. Ọlọ́run á máa gbọ́ ti yín o.
Àmín.
Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń kí yín.
Ẹ ṣeun tó ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat ni o, á pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.